Gbogbo ọmọ Nàìjíríà, ẹ kú lédè Queen Elizabeth tó lọ sọ́run àṣàǹtẹ̀. Nígbà tíjọba Nàìjíríà ní kí wọ́n rásíà orílẹ̀-èdè wa sílẹ̀ kó má fẹ́ lẹ́lẹ́, kó doríkodò fódìdí ọjọ́ mélòó kan láti fi kẹ́dùn ikú tó pa Queen Elizabeth, ọba ìlú òyìnbó tó wájà. Ọ̀pọ̀ èèyàn ló ń béèrè pé kí ló kan Nàìjíríà nínú ikú ọba ìlú òyìnbó? Kí ni tiwọn nínú ikú ọba tó kú sí London? Ohun tọ́pọ̀ ò mọ̀ ni pé gbogbo ohun yòówù tí Nàìjíríà jẹ́ lónìí, àtàṣeyọrí wa ni o, àtìdààmú wa ni o, obìnrin tó kú yìí wà lára àwọn tó jẹ́ kó ṣẹlẹ̀ sí wa. Ìgbà kan wà tó jẹ́ ọ̀kan nínú àwọn oko Britain ní Nàìjíríà yìí wà, tó jára tó bá wọba ìlú òyìnbó ni yóò filẹ̀ wa yìí dá. Lọ́dún 1852 lòyìnbó kọ́kọ́ bẹ̀rẹ̀ ìjọba wọn ní Nàìjíríà yìí, nígbà tí wọ́n gbàgbára ṣèjọba lọ́wọ́ Akíntóyè tí í ṣọba Èkó ìgbà náà. Nígbà tó sì dọ́dún 1861, ọba Èkó tuntun Dòsùnmù náà kúkú fàjọba rẹ̀ lọ́ba ìlú òyìnbó ọbabìnrin Victoria yìí lọ́wọ́. Victoria yìí lọ́babìnrin tó wà níbẹ̀ tí wọ́n fi dá sọ́jà sílẹ̀ ńlẹ̀ yìí, tí wọ́n dọ́lọ́pàá sílẹ̀, tí wọ́n dálé ẹjọ́ sílẹ̀, tí wọ́n dá rélùwéè sílẹ̀ àtàwọn ètò ìṣèjọba gbogbo. Òun náà ló sì wà lórí oyè gẹ́gẹ́ bí olórí Nàìjíríà nígbà tí wọ́n pín orílẹ̀-èdè yìí sí méjì, tápá kan jẹ́ gúúsù, tápá kan járíwá. Edward lórúkọ ọmọ Victoria tó jọba lẹ́yìn ìyá rẹ̀. Òun náà sì ń ṣiṣẹ́ fún Nàìjíríà, ṣùgbọ́n kò pẹ́ lórí oyè. Ọdún 9 péré lòun lò. Lẹ́yìn tí Edward yìí kú lọ́mọ tiẹ̀ George jọba ní 1910. George tí í ṣọmọ ọmọ Victoria yìí ló sì solẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò pọ̀ máríwá ní Nàìjíríà bá fi dodidi kan ní 1914. Gbogbo ètò tó sì bá Nàìjíríà látọdún 1910 títí dé 1936, ọwọ́ George yìí ló ti wá. George bá àkọ́bí ọmọkùnrin tí wọ́n ń pè ní Edward. Òun ló jọba lẹ́yìn bàbá ẹ̀, ó sì pera ẹ̀ ní Edward kẹjọ. Nígbà tó jẹ́ bàbá tó bí bàbá rẹ̀, Edward ló ń jẹ́. Òun kò lọ́dún kan lórí oyè tó fi lọ ni wọ́n bá mẹ́ni tó kù lákọ̀ọ́bí fún George. Òun sì ní George kejì. Òun ló sì jọba látọdún 1936 títí dọdún 1952. Ọdún 1952 yìí ni lílo òfin tuntun bẹ̀rẹ̀ ní Nàìjíríà, òfin tó pín Nàìjíríà sí mẹ́ta fúnjọba àwọn ọmọ Nàìjíríà fúnra wọn: ilẹ̀ Ìgbò, ilẹ̀ Haúsá àti ilẹ̀ Yorùbá. Kò tí ì tóṣù kan tí ètò ìjọba tuntun yìí bẹ̀rẹ̀ nígbà tí Queen Elizabeth jọba ní London. Ọmọ ọdún 26 péré ni. Ṣùgbọ́n kì í ṣègbà tó jọba yìí ló kọ́kọ́ mọ̀ nípa Nàìjíríà. Nígbà tó jẹ́ bàbá ẹ̀ lọ́ba, ààfin ni wọ́n bí sí. Láti kékeré ló sì ti ń mẹ́tò tí wọ́n ń ṣe nípa Nàìjíríà títí tóun náà fi wá padà dọba. Èyí ni pé látòrí ọbabìnrin Victoria tí Nàìjíríà ti bẹ̀rẹ̀, ìdílé àwọn Elizabeth tó ṣẹ̀ṣẹ̀ kú yìí ló ń jọba. Àwọn náà wọ́n sì ń ṣàkóso wa títí tá a fi gbòmìnira. Gbogbo òfin tí wọ́n ń ṣe ń po òmìnira Nàìjíríà kò ṣẹ̀yìn Queen Elizabeth. Bí Nàìjíríà ṣe gbòmìnira kò ṣẹ̀yìn ẹ̀. Báwọn sọ́jà ṣe gbàjọba ńlẹ̀ yìí, bí Nàìjíríà ṣe jagun abẹ́lé, bí wọ́n ṣe dúró lórí pé Nàìjíríà ò ní pín sí wẹ́wẹ́, bí wọ́n ṣe kọ̀yìn sójúkú tí wọ́n bá wọn tó kù lọ, kò séyìí tó ṣẹ̀yìn Queen Elizabeth. Lónìí yìí, bá a bá wẹ̀yìn wò lórí ìtàn Nàìjíríà, gbogbo dáadáa tó bá wa ńlẹ̀ yìí látọwọ́ Queen Elizabeth àtàwọn bàbá rẹ̀ pẹ̀lú ìyá àwọn àgbà ló ti wá. Tá a bá sì tún wò ó ń dàkejì, gbogbo aburú tó kojú wa báyìí, ọ̀pọ̀ ìṣòro tó wà lọ́rùn wa, èyí tí Queen Elizabeth àtàwọn bàbá pẹ̀lú ìyá wọn àgbà Victoria dá sílẹ̀ ń bẹ̀ ní jóun. Èyí ni pé ìtàn ilẹ̀ Nàìjíríà ò ní kún bá a kò bá dárúkọ Elizabeth mọ́. Ìyẹn ló ṣe jẹ́ pé ikú Elizabeth kàn wá bí ìgbà pé ìyá wa àgbà ló kú ni. Bó bá jẹ́ lóòótọ́ lòkú ń rojọ́ wà tó hù láyé, Queen Elizabeth ó rojọ́ ohun tóun àtàwọn bàbá ẹ̀ ṣe lọ́rọ̀ Nàìjíríà. Bó bá jẹ́ dáadáa wọ́n ṣe, wọn ó gbẹ̀san ẹ̀, bó sì já àìdáa ni, ẹ̀san rẹ̀ náà ń bẹ ńbẹ̀ fún wọn. Ṣùgbọ́n aláàyè kì í bọ́lọ́run ṣèdájọ́ òkú. Tiwa ní ká gbàdúrà fún Queen Elizabeth, obìnrin táyé yẹ báyìí tó fi odidi 70 ọdún ṣèjọba àgbáyé, pé báyé ti yẹ ẹ́ kọ́run yẹ ẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀kọ́ sì lèyí náà fún gbogbo ẹ̀dá ayé. Bó ti wù ká pẹ́ láyé tó, A ó pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ. Bó ti wù kágbára wa pọ̀ tó, bó ti wù kọ́lá wa pọ̀ tó, a ó fi gbogbo ẹ̀ sílẹ̀ ńjọ́ kan ni, nítorí kò sẹ́ni tí ó jù sáyé o, kò sẹ́nìkan tí ò ní rọ̀run. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.